Hello, my people. My name is Funmilayo Omikunle. People call me Kàríọ̀rán. Kí ni ìtumọ̀ Kàríọ̀rán? Ìwọ dà. Ó yá, ẹ̀yin dà. Kàríran. Let us come together. Let us reason. Let's talk about what is happening around us. This day, I am here to talk about what I see around me. You will sit down by the end of this thing, you sit down and think of what happens. What are those things that you observe in your area? And you let me know. That is why I call myself Kàríọ̀rán. Bọ̀dá mi Níyì Adédòkun, ó mọ̀ sọ tiẹ̀ níbo mi kọrin, ìran ráàní kọ orin. Oyin mi àtàrà mi jẹ́, mi àṣàṣe dànù, mi àbátàrà mi tì, mi àgbógun tìrà mi. Ọ̀ní bá ti mi ta tẹ́tẹ́, ìyẹn ní ìyẹn gamblers ni o. Ìyẹn ní ta tẹ́tẹ́ kó jẹ́ gbogbo orin yẹn ni ìyẹn kórè bẹ̀. Ọ̀ní bá ti mi ta tẹ́tẹ́ kó ṣe èmi ta kàlùkàlù. Kí ẹ bá ti ro àfi jẹun, ẹjọ́ yèsí èrè. Mi àtàrà mi jẹ́, mi àṣàṣe dànù, mi àbátàrà mi tì, mi àgbógun tìrà mi. Ẹ̀yin kì í sisi la kàwé, ó kà tiẹ̀ rè lé bọ́yì, ìgbó ìgbóyún ti bẹ̀ alẹ́ àyíkejòkó iléèwé, ó fi ka sẹ́rùn eyege jẹ, ẹ òun ṣe ra rẹ̀. Ìwà ọmọ alẹ́ja kí ọtí mi bá ká, ọmọ jayéjayé ńlẹ̀, ọrìn tí ìjọ alẹ́ rẹ, ní àtàn rà mí jẹ́, ní àṣàṣe dànù, ní àbá tára mi tì, kí àmì ogun ti rà mí. Ìyẹn bọ̀dá àrà ìsà èyà báyìí tó a lè ọwọ́ mẹ́wàá fẹ́yàn mẹ́wàá, gbàgbòsí ń bí gbàgbòsí lọ́hùn, ní àtàn rà mí jẹ́, ní àṣàṣe dànù, ní àbá tára mi tì, ní àgbógun ti rà mí. Ìwà ọmọ alẹ́ja kí ọtí mi bá ká, ọmọ jayéjayé ńlẹ̀, ọ̀ràn tí ìjọ alẹ́ rẹ, mi àtàn rà mí jẹ́, mi àṣàṣe dànù, mi àbá tára mi tì, mi àgbégun ti rà mí. Ń gbọ́ níyàwó lè ọtí mi relé alẹ́, kí ọba rọ̀ràn ti bẹ̀ á, ẹjọ́ yèsí èrè, mi àtàn rà mí jẹ́, mi àṣàṣe dànù, mi àbá tára mi tì, mi àgbógun ti rà mí. Ìyẹn Mr. Adára nípìjọ ni wọ́n sọ o. Àwọn Mr. Níyìkáyé, ọmọ bẹ̀lúlé, ọ̀mú jíjẹ kó, ìyàwó bẹ̀lúlé, ọ̀mú jíjẹ kó, ọmọ wálé kiri, ọmọ kó kùn án. Ọjọ́ alẹ́ rẹ̀ náà mi fi ṣeré o. Mi àtàn rà mí jẹ́, mi àṣàṣe dànù, mi àbá tára mi tì, mi àbá tára mi tì, mi àbá tára mi tì, mi àgbógun ti rà mí. Ìwà ọmọ alẹ́ja kí àtẹ̀mí bá ká bọ̀dá, ọmọ jayéjayé ńlẹ̀, ọ̀ràn tí ìjọ alẹ́ rẹ̀, àwọn bọ́làsì, mi àtàn rà mí jẹ́, mi àṣàṣe dànù, mi àbá tára mi tì, máa gbógun ti rà mí. Bọ̀dá ń kọ́ kàwé, ọmọ kàtì ẹ ní disco pàtí lè jẹ́ bẹ́ẹ̀ o. Bọ̀dá ń kọ́ kàwé, ọmọ kàtì ẹ ní disco, kí ẹgbẹ́ rẹ bá tàn án lọ, kó bá dára wọn ju tiẹ̀ lọ, ẹ ò wọ́n ṣe rà rẹ, mi àtàn rà mí jẹ́, mi àṣàṣe dànù, mi àbá tára mi tì, mi àgbógun ti rà mí. Evangelist Níyì Adédòkun, ọpọlọ wà, God bless you.